In fact, ní káàkiri àgbáyé làwọn èèyàn ti ń fi Bishop Abioye fi ṣe àwòkọ́ṣe. Ó dẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí Bishop Oyedepo tó ta lè pe lórí àtọ̀gá wọn tó sọ ń pa wọn pé èèyàn tí èèyàn fọkàn tán lélẹ́yìí. Bàbá yìí dẹ̀ ń tẹnu mọ́ pé Ọlọ́run ò pe àwọn láti dá church sílẹ̀, pé nǹkan tọ́lọ́run pé àwọn sí ni láti máa ṣe kọ́ wọn máa ṣe olùgbọ̀wọ́ fún Bishop Oyedepo, gẹ́gẹ́ bí Joshua bí ó ṣe gbọ́wọ́ Mósè sí òkè ní aginjù, pé bẹ́ẹ̀ náà ìpè tọ́lọ́run pé àwọn, Ọlọ́run ò pé tọ́lá lómi àní Ọlọ́run ò pè òun láti dá church sílẹ̀. Irú nǹkan tí bàbá yìí máa ń sọ nìyẹn fún àìmọye ọdún. Òun ló ń ṣe kí ká máa wo nǹkan tí àwa pásítọ̀ lèmi náà fúnra mi, ká máa wo nǹkan tí à ń sọ. Ṣẹ́ mọ̀ ìgbà tó ń dùn nìyẹn. Ìgbà tí wọ́n wá yí bàbá yìí mẹ́rẹ̀, tí wọ́n tẹnu mọ́ mandate, tán ṣe gbogbo ẹ̀, tó yẹ pé agbára fẹ́ bọ́ sí ọwọ́ àwọn ọmọ olùdásílẹ̀ ibi church tán ti ń bọ̀. Ṣẹ́ mọ̀ bàbá yóò dẹ̀ lérò láti lọ dá tiwọn lẹ̀. Ṣé wọ́n fẹ́ lọ sábẹ́ ẹlòmíì ní àbíbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? At the age of what? At the age of 63. Tó wọ́n pọ́n fẹ́ dá church láti dálẹ̀ tipẹ́, ṣùgbọ́n nǹkan tí fẹ́ kẹ́ máa wò ni pé oríṣiríṣi ní ìpè. Bàbá yìí dẹ̀ tẹnu mọ́ pé Ọlọ́run nìkan dá church lẹ̀. Òun ṣe ń béèrè nígbà yẹn pé ṣé ìgbà yìí láàárọ̀ ni? Ṣé Ọlọ́run ló wí ni? Ṣẹ́dẹ̀ mọ̀ Ẹ̀mí Mímọ́ ó máa ń ṣiṣẹ́ ribiribi. Ẹ̀mí Mímọ́, Holy Spirit wà dynamic, ó lè sọ nǹkan lénìí, Ẹ̀mí Mímọ́ lè change mind ẹ̀. Ṣó ti yé yín? Ó lè ní kó gbà báyìí, ó lè ní kó dẹ̀ tún ní kó gbà báyìí ní ọ̀la. Nítorí pé tí wọ́n bá yí bàbá yìí mẹ́rẹ̀ níbi tó ti ń bọ̀, bàbá yìí ò ní lọ́kàn láti dá church sílẹ̀. Ó ti wá di bó ṣe fẹ́ dà nìyẹn. Wọ́n ti dẹ̀ wá dá church tí wọ́n náà sílẹ̀ ní bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.